Níbí báyìí a kì í kọ́mọ ní báwo ló ṣe fẹ́ hàntú jálàbí, òun kọ́ ni.
Akramakumullah.
Kò dẹ̀ sí subject kan tó ń jẹ́ subject àṣírí ní Markaz. Abẹni tí ò bá jẹ èèyàn kò ní jẹ́ èèyàn. Bàbá ò kọ́yàn ní ẹ̀.
Lillahi rabbil alamin wala udwana illa ala adh-dhalimin wassalatu wassalamu ala ashrafil mursalin sayyidina Muhammadin ibn Abdillah wa ala alihi wa sahbatihi wa man tabi'a hadiyahu ila yawmiddin. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, àtọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì wa Muhammad tó jẹ́ sí pé gbogbo wa rẹ̀ Alqur'ani ni, gbogbo wa rẹ̀ ó sì fi pèpè lọ síbi Islam. Àlékúnkẹ́ àlékúngẹ̀ kó máa bá Ànábì wa Muhammad àti àwọn ará ilé Ànábì wa Muhammad àti gbogbo àwọn tí wọ́n gbaṣẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n tún gbaṣẹ́ lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó fi dórí bàbá wa Mawlana Sheikh Adam Abdallah Al-Alori, bàbá Lágége, bàbá túnríṣe. Gbogbo ọmọ tí ń dà lúrú, ẹ mú lọ sọ́dọ̀ bàbá àgbà Lágége, wọ́n kọ́ ní mímọ̀, wọ́n fífarabalẹ̀ ó wà wọnú ọ̀rọ̀ rẹ̀, yóò wá wúlò fúnra rẹ̀, yóò tún wúlò fáwùjọ. Lọ̀rọ̀ bàbá náà fi tán lórí àtẹ làwọn èèyàn fi ń dákúlù aláwùjọ fún wọn ní ṣẹ́jú ṣẹ́jú, ní wákàtí wákàtí. Alékùn kí alékùn gẹ̀ kó máa bá bàbá Lágége. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwọn arúgbó méjèèjì tí wọ́n ṣe mímọ̀ kalẹ̀, tí wọ́n ṣe ìdùnnú kalẹ̀, tí wọ́n ṣe oríire kalẹ̀, Ọlọ́run bá wa kẹ́ wọn. Gbogbo àlùfáà tí wọ́n kọ́ bàbá àgbà Lágége tàná ní kéwú, tí wọ́n mumi mímọ̀ lọ́dọ̀ wọn, Ọlọ́run bá wa kẹ́ ogun náà papọ̀, àti gbogbo àwọn ọmọ kéwú tí wọ́n ti lọ lójú ọ̀nà bàbá Mọ̀lánà Sheikh Adam Abdullah Al-Alori, àlékún kí àlékún gẹ̀ kọ́lọ̀n kó jẹ́ máa bá ogun wọn. Bàbá àgbà tòní, Mọ̀lánà Fadilatul Mudir, bàbá àgbà Lágége tòní, Ọlọ́run máa bá wa kún wọn, kíkún rẹ tó ń kún wọn lápá látàná látòní, má yọwọ́ rẹ̀ lọ́rọ̀ wọn, máa bá wa tọ́jú wọn. Ìmọ́lẹ̀ yìí Ọlọ́run má pa, má pa mọ́lẹ̀ yìí, má tiẹ̀ díìmù rẹ̀ bó ṣe fúlù yìí táwọn èèyàn tó wọ́n ń ṣe tí bá su ìmọ́lẹ̀ lára rẹ̀, jẹ́ kó wà bẹ́ẹ̀, torí àdéhùn tí wọ́n Ọlọ́run bá ṣe ń pé o ò ní dójú tàwọn ẹni tiẹ̀. Ọlọ́run má padà lẹ́yìn bàbá Lágége àti gbogbo àwọn tí wọ́n ń rí wọn tí wọ́n ń dunnú, Ọlọ́run má padà lẹ́yìn tí wọ́n náà. Albarka ọlá nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Táwọn èèyàn bá ti jókòó báyìí, tí wọ́n bá ti tan fèrèsé àbí tí wọ́n tan ẹ̀rọ tó wà níwájú wọn, tí wọ́n bá ti rójú bàbá Lágége, kódà kí bàbá má sọ̀rọ̀ kankan, inú wọn ti máa dùn wípé alhamdulillah, ilẹ̀ yìí tún mọ́ bá wọn lóríire, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àgbáyé náà tí wọ́n jókòó báyìí, wọ́n ti máa ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ yín, àmọ́ kán tó wá kẹ́kọ̀ọ́ yẹn, wọ́n kọ́kọ́ fẹ́ gbóhùn sálámà yín, tó yẹ sí pé àlàáfíà ní máa mú sílé, ní máa mú sóde, ní máa ránṣẹ́ rẹ̀ kárí àgbáyé. Akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Babaláyége wọ́n láwọn yànda fún almustaqimu billah pé káwọn náà sálámà sí gbogbo àgbáyé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Àlékún ẹ̀mí gígùn kó máa bá bàbá wa Maulana Mudirul Markaz. Ibi ẹ̀kọ́ wa tí wọ́n ń kọ́ wa náà ni a tún wà. Àwọn èèyàn ó ti gbé gègé, wọ́n ó ti gbéwèé, torí wọ́n mọ̀ pé tí bàbá Lágége bá sọ̀rọ̀, ẹ̀kọ́ ni ó jáde ń bẹ̀. Ọlọ́run ò má kàyín lẹ̀ báyìí, jẹ́ àtúnbọ̀ gbádùn yín pẹ́pẹ́. Albarka ọlá nabi wa Muhammad. Ibi ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa nípa madil markaz hadiruhu wa mustaqbaluhu, ẹ ti wá ń ṣàlàyé fún wa oníranran ẹ̀ka láti dé adébi aljanibu ta'alimi fi shakhsiyyati al-allamati al-Ilori. Lábẹ́ ẹ̀ka yẹn ẹ ti ṣàlàyé nǹkan tó pọ̀ fún wa. Ibi tí a fẹ́ jẹ́ kẹ́ fi ṣe wá láǹfààní láàárọ̀ yìí, òun náà ni al-istishrafu al-mustaqbali inda al-allamati al-Ilori. Bàbá Mawlana Sheikh Adam wọ́n ti pèpè ẹ fún mi lọ́mọ, wọ́n ti kọ́ àwọn ọmọ, àwọn ọmọ ti yàn, wọ́n ti mọ̀ èdè Lárúbáwá, wọ́n ti mọ̀ Ọlọ́run sìn. Gbogbo nǹkan tó yẹ kí wọ́n kọ́ àwọn ọmọ yẹn nínú èdè, nínú ẹ̀sìn ni bàbá Mawlana Sheikh Adam fi kọ́ wọn tí wọ́n fi dágbére. Ní ìlú táwa wà nísìn àtàgbáyé lápapọ̀, kí ni èdè Lárúbáwá contribution wo ló fẹ́ ṣe sínú ìṣèlú àbí ìṣèjọba ìlú, àbí kí ni ìjọba fúnra rẹ̀ ń retí lọ́dọ̀ àwa tá a jókòó ti èdè Lárúbáwá yìí? Akramakumullah.
Alhamdulillah, wassalatu wassalamu ala ashraf rusulillah sayyidina Muhammad bin Abdullah.
Sallallahu alayhi wa sallam.
Ìbéèrè àkọ́kọ́ ni kí ni bàbá kọ́ ẹ mọ́mọ́ wá?
Anakumullah. Anakumullah.
Bàbá kọ́ wọn ní kíw.
Bẹ́ẹ̀ni sir.
Bẹ́ẹ̀ ni.
Anakumullah.
Bàbá kọ́ wọn kíw, but ẹ mọ́mọ́ wá yẹn, níjọ́ tí Ànábì Ibrahim pèpè Maka, Ọlọ́run sọ pé wa adhin fi nnasi bil hajj ya'tuka rijalan wa ala kulli damirin yatina min kulli fajjin amik.
Alayhi salatu wassalam. Allahu akbar. Allahu akbar.
Ìpèpè mẹ́ta ni ìpèpè Ànábì Ibrahim yẹn.
Alayhi salatu wassalam.
Ìpèpè àkọ́kọ́, èyí tọ́lọ́run pa á láṣẹ pé kó pè, ó pè.
Akramakumullah.
Ìpèpè kejì, àṣetáni pè, ó kọ́ṣe Ànábì Ibrahim. Ìkẹta náà la sọ pé Ọlọ́run pè,
Allahu akbar.
àbí ká sọ pé àsàráìlù pè. Àwọn ọ̀ràn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló ń lọ Mọ́kà. Èyí tí Ànábì Ibrahim bá pè ló ń darí dé, ló ń jẹ́ hajjun mabrurun wa sa'yun mashkur
Allahu akbar. Allahu akbar.
wa dhanbun maghfur wa tijaratan lan tabur.
Allah. Ọlọ́run jẹ́ àrí bàbá láyé gẹ́pẹ́.
Ìran mẹ́tẹ̀ èyí tó yá Ànábì Ibrahim pè ní ẹ̀ tọ́rọ́ lọ ń pa á láṣẹ. Àmì èyí táṣetáni pè, àwọn lẹ́ ń rí tí wọ́n yóò lọ Mọ́kà. Ẹ máa béèrè pé kí leléyìí lọ ṣe Mọ́kà, kò ní sẹ́sìn lára ẹ̀.
Allahu akbar.
Kò ní sí ìbẹ̀rù Ọlọ́run lára ẹ̀, kò ní sí nǹkan kan lára ẹ̀, but òun náà ó dìde yóò lọ. Ó dà gẹ́gẹ́ bí ràkúnmí àbí kẹ́tẹ́kẹ́tẹ́ àbí ẹṣin tó ru àwọn èèyàn lọ Mọ́kà.
Akramakumullah.
Àbí pléènì. So àrùdálẹ̀ ni yóò kàn lọ, yóò ṣe. So irú wọn lẹ́ lámàrí kótókótó wá. Ẹni tó lọ hajj tó dé tó ń lu jìbìtì, ẹni tó lọ hajj tó dé tó ń bà tàwọn èèyàn jẹ́, ẹni tó lọ hajj tó dé oríṣiríṣi ìwà Abú lẹ́bàálà rẹ̀. So èyí tábà wípé ẹlẹ́ẹ̀kẹta tó pè àsàráìlù lẹni tó lọ, ó dọ̀hún, ó kú, kò dé.
Náà.
So ìran mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà ní pèpè tó bá jọ mọ́ ìpèpè tọlọ́hun.
Allahu akbar.
So a fi Sheikh Adam ìpèpè tí wọ́n pèpè yí pé ẹ wá, ẹ wá kíw.
A fi wọn pẹ́rẹ́gì ti Annabi Ibrahim.
Láfi wọn pẹ́rẹ́gì yẹn.
Akramakumullah.
So àwọn èèyàn dáhùn, ẹni tó dáhùn ẹ rí bẹ̀rù Ọlọ́run lára ẹ̀.
Allahu akbar.
Ẹ rí ètò Ọlọ́run àti kí n la fẹ́ fi kéwú yẹn ṣe, á fi sin lọ́hùn. Àwọn kejì tí wọ́n pè, tí wọ́n dá Ṣètánì lóhùn, ẹ wò wọ́n lóòótọ́, ọmọ Markaz mi wà, yes, ọmọ Markaz ni, ọmọ kéwú, but ìwà 419 ẹ bala rẹ̀, ìwà jìbìtì, àlìjíbùtù wa tọ̀gùt ẹ bala rẹ̀. Máa pẹ́ akínlélẹ́ yìí fi kéwú ṣe gan, kò sì bá bẹ́ẹ̀ lọ́dọ̀ àfa ẹ̀.
Gbogbo àwọn tí wọ́n bá fi kéwú yẹn tí wọ́n fi ṣe tẹ́ẹ̀rà pẹ̀ẹ́rẹ́ lára wọn, àwọn tó dáhùn tàṣetánì yẹn.
Allahu akbar.
Àwọn míì dáhùn tàṣàrà ìlú, wọ́n fi ṣiṣẹ́ tán fi bẹ̀rẹ̀ tán fi dáhùn kú tán fi kú.
Allahu akbar.
Wọ́n jáde báyìí ó ń kú. So mẹ́tẹ̀ẹ̀ta yẹn á rí
níbi bàbá lọ́dọ̀ bàbá Mọ̀lánà Sheikh Adam náà.
Bẹ́ẹ̀ ni, á rí bẹ́ẹ̀ náà. Lọ́rọ̀ Ànábì Ibrahim kọ́ ló kọ́kọ́, òun kọ́ ló fẹ́ pèpè fún rẹ̀. Ọlọ́run ló ní wa adhin fi nnasi bil hajj ya'tuka rijalan wa ala kulli damirin ya'tina min kulli fajjin amik liyashhadu manafi'a lahum wa yadhkuru isma Allahi kathiran fi ayyamin ma'lumatin ala ma razaqahum min bahimatil an'am.
Akramakumullah. Allahu akbar.
Fakulu minha wa at'imul ba'is al-faqir.
Allahu akbar. Hayyakumullah.
So tànàbí Ibrahim ni.
Salatu wa salam.
Èyí tọ́lọ́ náà tọ́lọ́ ní pé kí ṣe wa Adam pé.
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu.
Bẹ́ẹ̀ ni ẹni tó bá ké ó wá àkúkú dẹ́nì kankan mọ̀, kálukú ó ń wá náà ni, ó ń gbọ́, ó ń wá náà ni. Ẹlòmíì ké tán, jẹ́ máa lò ó, jẹ́ máa fi ṣiṣẹ́, kódà bàbá ò dá dúró. Àmọ́ kí ló fi ṣe, kí dẹ̀ ló ń ṣiṣẹ́ lọ́wọ́, kí ló ń fi kí níyẹn ṣe lọ́wọ́? Ó fi ń bàtà àwọn èèyàn jẹ́ ni. So ìpèpè nìyẹn.
Allahu akbar. Odidi.
Nǹkan tí mo lè fi ìpèpè yẹn wé tó lè fi yé kíákíá tá à ní gbàsìkò lórí ẹ̀ ò nìyẹn.
Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá láyé pẹ́. Nígbà tó jẹ́ sí pé tọ́lọ́run ni Annabi Ibrahim pèpè sí, bàbá Mọ̀lánà Sheikh Adam àwọn náà ya tí wọ́n lọ́tọ̀, torí wa man yarghab an millati Ibrahim
illa man safiha nafsa.
Ojú ọ̀nà ẹ̀sìn náà ni Mọ̀lánà Sheikh Adam pèpè lọ. Ó jẹ́ sí pé kí bàbá Láyégé fi wọ́n wéra wọn, kò ń ṣe wípé wọ́n ń fi Mọ̀lánà Sheikh Adam wé Annabi Ibrahim. Àmọ́
Tẹ̀síbíù makilu, tẹ̀síbíù ẹni tẹ́ fẹ́ fi jọ kíní kò tó.
Allahu akbar.
Kò tó mushabbahu bihi.
Alhamdulillah.
Mushabbahu bihi máa ń ju mushabbahu lọ.
Ọlọ́run jẹ́ àrí pẹ́ sáà. Gbogbo ọ̀nà ni náà lẹ fi ń jẹ́ bàbá onímímọ̀ lágége. Ọlọ́run bò ní ká ilẹ̀.
Ọlọ́run kó fún wa.
Akramakumullah. Bàbá ti dá wa lóhùn ní ṣókí. Bàbá ti wá, wọ́n ti yege, wọ́n wá successful níbi iṣẹ́ tí wọ́n ṣe yìí. So lẹ́yìn ìgbà yẹn, tó wá ń lọ lásìkò tó ń lọ nínú ìlú àbí ní gbogbo àgbáyé, kí ni ìjọba kí ló ń retí ní ọ̀dọ̀ àwọn oníkéwú àbídé Lárúbáwá ta kọ́ yẹn, àbí kí làwa gan ní ta fẹ́ ọ́fà? Akramakumullah.
A ní nǹkan tó pọ̀ tá fẹ́ ọ́fà, ìyẹn ní pé ta fẹ́ fi ṣe khidma fún ìlú yìí, fúnra wa àti fún ìlú yìí. Ìjọba wa ó lè má ti mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ kó mọ̀, àbí àwa tá a ké tá wà ń bẹ̀ a mọ̀ nǹkan tó yẹ ká mọ̀, àbí à ń ṣe kéta.
Allahu Akbar.
Mẹ́tẹ̀ẹ̀ta ló wà ń bẹ̀. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n mọ àǹfààní kéwú. Kéwú tí mo mí nìyẹn, irú èyí tá ń kọ́ Níbí báyìí a kì í kọ́mọ ní báwo ló ṣe fẹ́ hàntú jálàbí. Òun kọ́ ni.
Akramakumullah sir.
Òun kọ́ ló wà ń bí, òun kọ́ ni bàbá gbé kalẹ̀. Kò dẹ̀ sí subject kan tó ń jẹ́ subject àṣírí ní Markaz pé bẹ́ẹ̀ ṣe fẹ́ lo ewé bí ìrànà rè, bẹ́ẹ̀ ṣe fẹ́ lo ewé fírígànmù ní, ìyẹn kò sí.
Bí ẹ ṣe pé gbogbo subject yẹn yóò ràn wá lọ́wọ́ àti tú Al-Qur'an.
Gbogbo subject yẹn, èyí tí wọ́n èyí kọ́ nílé ìwé tó jẹ́ subject ni, ó dìgbà tó bá dé university kó tó kọ́.
Allahu Akbar.
Àwa tí máa kọ́ ń bì.
Allahu Akbar.
Lápèjúwe irú ẹ̀ ní rhetoric.
Akramakumullah.
Àpèjúwe irú ẹ̀ ní logic.
Allahu Akbar. Al-balaga wal-mantiq.
Àpèjúwe irú ẹ̀ ní balaga àti mantic, falsafa.
Akramakumullah sir. Akramakumullah.
Ilmu nafs.
Ilmu nafs.
Akramakumullah.
Psychology.
Akramakumullah.
So Algeography èèyàn lè kọ́ ní secondary school.
Al-geographiya.
Alfalak wa nujum. So o máa borrow subject yẹn ní university ni. Àwa ń kọ́ ń bí l'Arabic.
Allahu Akbar.
Logic wàá mọ̀, ẹni tó fẹ́ lọ kọ́ law á kọ́, but first year, second year, even third year kò lè tí ì kọ́ logic yẹn. Ó di tó bá dé fourth year àbí fifth year.
Annakum.
Àwa ń kọ́ ń bì. So àwọn nǹkan tó rọ̀ mọ́ ni.
Anakumullah.
O lè kọ́ logic, kì í ṣe law nìkan ló wúlò fún, ó wúlò fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti mọ̀, láti ní. So àwọn kinní yìí tó fi mọ̀ wípé kì í ṣe eré òun là ń ṣe ń bí.
Akramakumullah sir.
Àbí là ń kọ́ ọmọ wípé ó yá, ẹ lọ, ẹ wá lọ mú orí kinní kan àtẹsẹ̀ kinní kan, àbẹ́ni tí ò bá jẹ èèyàn kò ní jẹ́ èèyàn. Bàbá ò kọ́yàn ní ẹ̀.
Akramakumullah sir.
Ẹ̀yin náà sì kọ́ wa sà.
Èmi náà sì kọ́, mi ò tiẹ̀ mọ̀.
Hayyakumullah.
Nítorí fákìdù shay la yu'ti.
Fákìdù ṣe láyò tíhì.
Akramakumullah.
Ẹ̀ mọ̀rú ẹ̀.
Mi ò mọ̀rú ẹ̀, bàbá tó bí mi ò fi kọ́ mi.
Allahu akbar. Ẹ̀ tún lọ nájú tó ń ta.
Mi ò dẹ̀ lọ lọ́jú tó ń ta.
Akramakumullah.
So àwọn kinní yìí òun ni léyìí tá a lè fi sin ìlú wa, tá a lè fi sin Islam.
Akramakumullah sir.
Òun ni àwọn nǹkan tá à ń kọ́ yìí.
Kí ọ̀rọ̀ járe.
Mò ń bọ̀, à ìbéèrè ló bí mi.
Bàbá ń tẹ̀tẹ̀ fún ni.
Mò ń tẹ̀tẹ̀ fún ni. Ní àpèjúwe, even èdè lásán, ká sọ pé Arabic ló gbọ́, àwọn tó ní ìdí ẹ̀ ní Nàìjíríà tí Nàìjíríà máa gbà wọ́n tó gbọ́dọ̀ mọ Arabic yẹn, ẹ jẹ́ n kà wọ́n fún yín.
Akramakumullah.
Gbogbo military pátápátá wọ́n gbọ́dọ̀ gbọ́ Arabic.
Quwwatul musallaha.
Torí ìyẹn wọ́n á lọ sáàfù ní UN, wọ́n á lọ sáàfù ní under OAU. Àwọn ìlú tó ń sọ Arabic as mother language láfíríkà ń bí báyìí, They are about, kí n bu kéré, kí n má mú púpọ̀ jù, they are about seven or eight tó yá sí pé mother tongue wọn ni. Kí n mú alápèjúwe, tó bá dẹ̀ wọ ànábì sọ fún wa pé man fahima lugata qaumin amina makrahum.
Akramakumullah.
So tó bá ti ó nídìí kó ẹ̀ṣẹ̀ máa wá ta ló kí ló ń wí.
Bí mutarjim.
Ó nídìí ẹ̀.
Akramakumullah.
Tó bá ti jẹ́ military ni, wọ́n rán ẹ lọ Lebanon, wọ́n rán ẹ lọ Egypt, wọ́n rán ẹ lọ Libya, wọ́n rán ẹ lọ Saudi, Morocco. Àwọn nǹkan tó ń kọ kalẹ̀ àtàwọn nǹkan tó ń kọ, ò ní nídìí ẹni tó fẹ́ ṣe tarjama, tó fẹ́ translate fún ẹ.
Akramakumullah.
Lápèjúwe, mo dé Nigerian Embassy níjọ́ kan ní Egypt. Ní Egypt yẹn ní 2010 tí ẹni
Akramakumullah.
2010 yẹn, àwọn wàhálà kan, àròyé kan ló ṣẹlẹ̀ ń tà. So ó wá mú wípé ó dáa kí n tó dé ọ́fíìsì Azhari, kí n lọ gba lẹ́tà wá láti embassy, kí n dẹ̀ sọ kí ni mo fẹ́ rí fún, torí wàhálà yẹn ti ṣẹlẹ̀, Nàìjíríà kọ́ ló ti ṣẹlẹ̀.
Ti sọ láti January lọ́dún yẹn.
Lọ́dún yẹn, láti January ọdún yẹn. Ìgbà tèmi débẹ̀, gbogbo ètò bọ́n ṣe ń ṣe kíní ó yàtọ̀. Mo lọ sí embassy, Arabic lèmi kọ ní pé nǹkan tí mo fẹ́ rí Sheikh Al-Azhari fún nǹkan kan báyìí ni. So ẹni tó jẹ́ kọ́nsúlà fún Nàìjíríà máa gbé déwájú ẹ̀, ó dẹ̀ máa sáyẹ̀nsì. Mo wá gbé déwájú ẹ̀, ó ní ah, ó sọ ní Gẹ̀ẹ́sì pé "I don't understand Arabic."
Allah.
Ó dẹ̀ ń represent Nàìjíríà nílùú Arab.
Báwo ló ṣe débẹ̀?
Báwo ló ṣe débẹ̀? So ó wá ní ok, ẹni tó fẹ́ bá translate ẹ̀, ó wá lọ pè wá, ó wá jẹ́ ọmọ Egyptian. Nàìjíríà ò láṣìírí nìyẹn.
Allahu Akbar.
Tẹ́ bá dé Egyptian Embassy, wọ́n gbọ́ English táwa fi ń ṣe fáàrí.
Akramakum.
Wọ́n dẹ̀ ní èdè wọn Lárúbáwá. So ó wá translate ẹ̀ fún un ní consular yẹn wá gbà á, ó wá wò ó ní, "Are you sure?" Ó ń bí pé ṣo sure pé nǹkan tó kọ kóhun tó buwọ́lù ìyẹn nìkan tó ń kọ nìyẹn. Mo wá ń rò sínú yín pé ẹ wo bó bá já sí pé àṣírí tó wáyé pé wọ́n fẹ́ ta Nàìjíríà, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ tí wọ́n jẹ́ Egyptian, bí ó ṣe buwọ́lù nìyẹn.
2010.
So 2010.
Kò tí yàtọ̀ títí di sin.
Kò yàtọ̀ títí di sin. So mo mú yẹn wá lápèjúwe.
Akramakumullah.
Ẹ wá wo
Níbi ẹ̀ka tèdè lásán nìyẹn.
Ẹ̀ka tèdè. Then Nigerian Embassy ní Saudi, Nigerian Embassy ní Kuwait, Nigerian Embassy ní Abu Dhabi, Nigerian Embassy Morocco, Nigerian Embassy Oman, Nigerian Embassy Ní Bahrain, oh, ó ṣe Nigerian Embassy ní Qatar, Nigerian Embassy ní Syria, Nigerian Embassy Algeria, Nigerian Embassy, àwọn ìlú tí mo kà kalẹ̀.
Bahrain. Ìlú tó yẹ pé èdè Lárúbáwá ni official language wọn.
Official language wọn. So military attaché láwọn bitawi tẹ́ bá fi tán bá fi tí Nàìjíríà bá ní embassy, military attaché yẹn, wọ́n gbọ́dọ̀ gbọ́ Arabic.
Gbogbo wọn.
Gbogbo wọn.
Akramakumullah.
Kì í ṣe pé ìtorí pé mo jẹ́ Yorùbá, wọ́n gbọ́dọ̀ post mi lọ síbẹ̀, ìtorí pé mo jẹ́ Haúsá, wọ́n gbọ́dọ̀ post mi. Rárá rárá rárá. Nàìjíríà, interest in Nàìjíríà ló gbọ́dọ̀ supersede gbogbo interest.
Taqdimu haqqil jama'a ala al-fard.
Ala haqqil fard. So ìkan nìyẹn.
Akramakumullah.
Akramakumullah.
Nínú ibi tó yẹ kí ọmọ Nàìjíríà
Ní kéwú.
Ilé kéwú, wọ́n á fún wọn training, jẹ́ pé kí tó bá gbọ́ Arabic dáadáa, wọ́n á fún wọn training. Tí ò bá gbọ́ English, oṣù 6 péré, wàláhì á gbọ́ English.
Tadrib.
Tadrib.
Akramakumullah.
So á tó ṣẹ́ tẹ́ fẹ́ fi ṣe. But mo ń sọ kinní kan bí ní pé a ti sóòka English kún tá a gbèrú sórí báyìí, kódà a fẹ́ mọ̀ ju ọmọ elédè lọ, a sì fẹ́ a fẹ́ sọ èdè wa nù, tí ò gbọdọ̀ rí bẹ́ẹ̀.
Akramakumullah.
Tẹ́ bá pè Japanese, Japan, kò sédè kan, kò sílùú kan tó fẹ́ ga láyé yìí tí ò bá lédè, kò lè ga o.
Allahu Akbar. Tí ó dẹ̀ propagate èdè rẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò lè ga. So àwọn nǹkan wọ̀nyí bẹ́ẹ̀ làwọn nǹkan míì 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 bẹ́ẹ̀ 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 tó fi mọ́ àwọn tó ń po oògùn, tó ń pò,
Ahanakumullah.
tó ń tà.
Akramakumullah.
Oògùn tó bá wọlé, àwọn leaflet tó máa ń wà lára àwọn oògùn míì, wọ́n máa ń kọ Arabic sí.
Bẹ́ẹ̀ni, kọ́dà ibi dalilul istikhdam, bí yẹn ṣe máa lò, wọ́n kọ́ bil arabiyya ni.
Ahan. So wọ́n á gba àwọn tó gbọ́ Arabic, àwọn tó gbọ́ Arabic yẹn, wọ́n á wà ń bẹ̀. Kò ń ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá káàkiri.
Akramakumullah. Bẹ́ẹ̀ni.
Àwọn eléyìí tán bá ti wọ́n á wò ó, wọ́n ní kò ń ṣe pé gbogbo ìlú ló máa mọ̀.
Akramakumullah.
Wọ́n ti ní kinní wọ́n bẹ̀ tán ṣe, wọ́n á gbé ẹ wò ó.
Gbogbo nǹkan tí wọ́n sì máa ṣe ń bẹ̀, àṣírí ni ó máa jẹ́ kún àtún ní para àtakó máa bá
Rárá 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 rárá. So kò sí security fún wa nílùú yìí.
Níbi gbogbo nǹkan, hatta fi lugha.
níbi gbogbo nǹkan. Níbi èdè yẹn àní English tó ń sọ nísìnyí, tó ń ṣe fáàrí bẹ̀rẹ̀ tẹ́ tí ń sọ English yẹn, òun ni àwọn gbogbo ìlú tó ń gbọ́ English ló ti gbọ́ ẹ ní secret.
Allahu Akbar.
Nàìjíríà ò ní secret.
Èèyàn ò ní sọ èdè abínibí lọ́dọ̀ Lárúbá, yóò máa sọ pé kí lẹ̀ ń sọ ni, yóò fẹ́ mọ̀.
Kódà tẹ ní Egypt ń bẹ̀, tó bá tí taxi driver bá gbé ẹ tẹ́ ń sọ èdè míì, àní ẹ ẹ tún bí tú lè.
Yóò da ọ̀rọ̀ tẹ́ ń sọ rú ni, àfi kẹ́ sọ tiẹ̀.
yóò Àfi kẹ́ sọ tiẹ̀. So but Nàìjíríà wa ń bí, kó sọ òyìnbó yẹn, ah yes, ó lajú. Kò sọ làjú lóyìn nínú sísọ òyìnbó.
Ọgbọ̀n kọ́nsúlà ti wá níbí l'Àbújá ń bí, gbogbo wọn náà ti ń kọ́ Yorùbá náà dẹ̀ ti ń kọ́ Haúsá.
Bẹ́ẹ̀ni.
Tààmùlù.
Nítorí pé wọ́n fẹ́ bá gbogbo èèyàn lò, Haúsá wà ń bẹ, gbogbo kan.
Wọ́n á máa kọ́ èdè Haúsá yẹn, wọ́n á dẹ̀ máa kọ́ èdè Yorùbá àti èdè míì tẹ́ bá ń sọ. Wọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ní tètè fún yín lára fá, wọ́n á fi gbọ́ èdè yẹn, wọ́n á fi gbọ́ èdè yẹn tán. So ìyẹn ó jẹ́ Orígun kan.
orígun kan.
Rán mi létí orígun mi.
Kọ́lọ́n kó já rí pé sà, ibi tí ẹ ti ìbéèrè ta tí mo béèrè, ẹ ti lànà fún wa. Ẹ sọ fún wa pé bóyá bí alákọ̀ọ́kọ́ àwọn àwámìlì náà ni jálul hukuma, bóyá àwọn ìjọba gan ò mọ̀ pé irú àwọn èèyàn tó yẹ káwọn gbà sáàyè yìí rèé, ní pé wọ́n pọ̀. Mathalan, markazi ó ń produce àwọn ọmọ tán gbọ́ Lárúbáwá tí wọ́n mọ ẹ̀sìn yìí dáadáa lọ́dọọdún.
Fẹ̀sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan náà.
Khidmatul watan.
Khidmatul watan.
Akramakumullah.
Ìgbà tí Amẹ́ríkà lọ àtáàkì Afghanistan, tí Amẹ́ríkà wípé wọ́n jálù after September 11, àwọn olóní wọ́n jálù? Lárúbáwá ni wọ́n, Al-Qaeda. Opportunity wa wà fẹ́ni tó gbọ́ Lárúbáwá tó fẹ́ wọṣẹ́ sójà l'Amẹ́ríkà. Wọ́n wá gba àwọn èèyàn bẹ́ẹ̀, mú mọ àwọn tí wọ́n gbà tó já sí pé torí pé ó gbọ́ Arabic òun ni wọ́n ṣe gbà. Wọ́n gbà wọ́n bẹ́ẹ̀, wọ́n pọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn wà ń bẹ́ẹ̀ lénìí. Ó ti bẹ̀ ní citizen America, American citizen, ní sì torí pé ó gbédè.
Akramakumullah. Èdè Lárúbáwá.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
Tá bá wo náhíà ẹ̀sìn náà, September 11, Al-Qaeda ni, kìíní kan ni, ó mú ọ̀pọ̀lọpọ̀ Americans ní pé àwọn wo làwọn Arabu yìí gan, ẹ̀sìn wo ni wọ́n ń sìn?
Náà.
Ẹlòmíín wá tójú bọ Islam, Al-Quran.
La ilaha illallah.
Ah, ibẹ̀ lẹ́lòmíín ti rí i pé Islam yàtọ̀ sí nǹkan tó ń wí o.
Allahu akbar.
Ẹlòmíín di Muslim ń bẹ̀ lọ́mọ American tó jẹ́ white.
Allahu akbar. Akramakumullah.
Ṣẹ̀rí, so àǹfààní èdè, man amina man fahima lugata qaumin amina. So tó bá ti gbọ́, ọkàn ẹ ti balẹ̀ sí ète tí ó wù kan fẹ́ dá.
Akramakumullah.
So ìjọba wa níbodè, immigration bẹ́ẹ̀, police bẹ́ẹ̀, custom bẹ́ẹ̀.
Náà ni aburú òfin ní máa wọlé.
Ní òfin ní wọlé.
Allahu akbar.
But àwọn custom officer ti wá, ah, wọ́n bá ti fún lówó, ee, tó bá ti gbégi sọ́nà, wọ́n bá ti fún lówó, bùkátà ẹ̀ ti bíyá.
Allahu akbar.
Ewu ò bá wọlé.
Ala hisabil watan.
Ala hisabil watan. Ewu ò bá ti bẹ̀ wọlé, kò sí ètò ewu yẹn. Wọ́n á kó bọ̀n wọlé, wọ́n á kó nǹkan ìjà wọlé.
Akramakumullah.
So àwọn kìí ṣe sójà nìkan ni mo so police, ọlọ́pàá, immigration, àwọn tó gbọ́ Arabic gbọ́dọ̀ wà ń bẹ̀ dáadáa. Police, àwọn tó gbọ́ Arabic gbọ́dọ̀ wà ń bẹ̀ dáadáa.
Economist.
Ẹ́
Àwọn economist.
Ẹ̀hẹ́n, so wọ́n bá ṣẹ̀ṣẹ̀ wá, wọ́n bá Islamic bank tuntun làwọn yìí. So problem banking òun náà gbọ́dọ̀ ní bọ̀tá bá ń sọ yẹn lọ ní ìsìn, àwọn èèyàn máa wípé wọ́n ń ṣe kinní kan, but Fact.
Níbi àlàkọ́tù dàwlíyà.
Àlàkọ́tù dàwlíyà, fact là ń sọ yìí. Níbi àwọn nǹkan tó torí ìlú wa ò gbọ́dọ̀ jẹ́ dumping ground. Gbé gbogbo nǹkan tí ó dá iṣẹ́ lọ dá síbẹ̀. So
Akramakumullah. Ẹ ti wá ṣàlàyé tí eléyìí tó jẹ́ ti ìjọba. Ẹlẹ́ẹ̀kejì ìtẹ́ tó fún wa náà ni jahlu ulama an adwarihim. Bóyá àwọn àfáà abẹni tó ń gbọ́ Lárúbáwá tó ráyè wọnú ìjọba yẹn, wọ́n mọ iṣẹ́ tó yẹ kán ṣe ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n mọṣẹ́ tó yẹ kán ṣe. Ẹlòmíín wọbẹ̀ tán, bùkátà rẹ̀ ló ń ràn. So bùkátà àwọn wo ló ń bọ̀ lẹ́yìn?
Allahu Akbar.
Tí wọ́n al-ajyalu sa'ida
Akramakumullah.
nínú àwọn tó ń kéwú yìí bóun ṣe ké.
Báwo ni ó ṣe lé good example?
Báwo ló ṣe fẹ́ lé good example? Báwo ni ó ṣe fẹ́ lànà fáwọn yẹn náà bọ́nà ṣe là fóun?
Tí ò ní jẹun tán kó fáwo kó wá ba gbogbo ọ̀nà jẹ́.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ni àwọn tí wọ́n ti kéwú tán gba kéwú dé, ẹlòmíì kà pé bàbá òun ṣàbòsí fóun pẹ̀lú rírán wípé wọ́n ní kó kéwú.
Pé wọ́n ní ó kéwú.
Ó padà kàwé, ó wá gbọ́lá fún ìwé yẹn lórí kéwú. Ọmọ ẹlòmíì ò kéwú mọ́.
La ilaha.
Kò jẹ́ kọ́ ọmọ bíbí tó bí kò jẹ́ ó kéwú.
Òun sì ń jẹun kéwú.
Ó dẹ̀ ń jẹun kéwú.
Akramakumullah.
So òun ni.
Subhanakumullah. Ẹlẹ́kẹta òun náà ni pé ẹ tún là fún wa pé àwọn ẹlòmíì tó débẹ̀ tó mọ̀ ń pọ́n ò ní kàfá èdè Lárúbáwá yẹn, ó lè máa dìtẹ̀ àwọn tó rí pé wọ́n ní dáadáa, kò ní jẹ́ kí wọ́n wọ inú ibẹ̀ láti ṣe iṣẹ́.
Ìyẹn kẹ́ni má ní nìyẹn. Àbòsí ni. Bó bá ṣe kíní lànà fáwọn ẹlòmíì. Azìkí tọ́lọ́ ń kọ mọ́ ẹnì kọ̀ọ̀kan agbàgbé gan. Islam ti la gbogbo nǹkan fún wa pátá tá a gbọ́dọ̀ dààmú mọ́ láyé.
Allahu Akbar.
Kádàrá, a máa ń gbàgbé pé kádàrá wà. A dẹ̀ kéńkéwú wípé al-imanu bil qadar khairihi wa sharrihi
min Allahi ta'ala.
Àti gbàgbé. A gbàgbé nínú kíútaké wípé hadith Ànábì sọ fún wa wípé rufi'atil aklam wa jaffati suhuf. A gbàgbé yẹn. Àwa délé ayé tán, àwa ń bì, àṣẹ gbogbo ẹ̀, àwa ń sa eré púrúrúrú. A fẹ́ mọ níwọ̀nba, a fẹ́ mọ kádàrá.
Anta tasta'jilu.
Ẹ̀yẹ anta tastajilu wal aqdaru tamshi
bika hauna.
Khali tadbira qadaya kaliman dabbara.
Ayyuhal
Ayyuhal insanu bizufurati baw. Ó lè ló ń lọ ibi tó súnmọ́ wa jù ní ìsìn pẹ́ǹsì ni màá ń bẹ̀ àbóṣòdì. Ó wá fẹ́ kúrò ń bí ẹ́, ó wá ń bẹ́ kó lè yá ẹ. Ó fẹ́ gbẹ́sẹ̀ kọ̀ọ̀kan. Lan tatwiya bi dhufrati bawnan anta tastajil wal aqdaru
تمشي بك هونا.
Kádàrá tọ́lọ́run kọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lòun rọra máa rìn tiẹ̀.
Wa anta tastajil.
Ìwọ sì ń kanjú.
Látẹ̀díkì
Látẹ̀díkì bí rẹ̀ sí rárá.
Qad yakunu raisu sawna.
Máa kanra mọ́ wípé ah, kíní yìí ṣe wá, ó ṣe wá ń fà, ó ń wá wẹ́rẹ́wẹ́rẹ́, ó yẹ kó wá gbùrùrù.
Wá wẹ́rẹ́wẹ́rẹ́.
Wá mí tí ò tú tán.
Hayyakumullah.
Kọ́dí yẹkúnú rẹ́ìsù sáúnàn, bó ṣe ṣe pẹ̀lú bó ṣe rá ń wálé kọ̀ọ̀kan yẹn, ó lè jẹ́ ààbò fún ẹ.
Allahu akbar. Wàdà ilé àmúra.
Da'il amra ila rabbika watlub minhu aunan, ju ọ̀rọ̀ rẹ fọ́lọ́run.
Allahu akbar.
Wọ́n tẹ̀lé minhu.
Ìwọ máa bẹ́ẹ̀ wípé kó ràn ẹ́ ṣe.
Khali tadbira qadaya kaliman dabbara kauna.
Ju ọ̀rọ̀ rẹ lẹ̀ fọ́lọ́run.
Allahu akbar. Liman dabbara
Bọ́lọ́run ṣe ń tò pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run tó ń mú ẹ̀yìn oòrùn yọ láàárọ̀ níbi tó ń yọ yẹn, oòrùn yẹn ò ní kánjú.
Allahu akbar.
Gbogbo nǹkan yẹn tó ṣe é ní ètò,
Allahu akbar.
ó lè tó ọ̀rọ̀ tiẹ̀ náà.
Allahu akbar.
So
Kọ́lọ́n járí bàbá láyé pé
bí gbogbo ẹ̀ ṣe rí ni.
Adúpẹ́ fọ́lọ́run. Inna nahnu nuhyil mauta. Bẹ́ẹ̀ ṣe gbé wa wọnú orin yẹn, ó dàbí pé bàbá Mọ̀lánà Sheikh Adam tún sọ̀kalẹ̀ sínú ọ́fíìsì ni. Wa naktubu ma qaddamu wa atharahum. Wọ́n máa wá tọ́ka sí wọn pé tọ̀ wẹ̀yìn tó fílẹ̀, gbogbo nǹkan yóò dàrú. Á ọ̀rọ̀ ọba yóò jẹ́ Kẹ́mi eégún albarka wọlá nabi wa Muhammad. Bàbá Mọ̀lánà Sheikh Adam, bisimilahi kulu wallah. Bàbá àgbàlágége, Ọlọ́run jẹ́ ṣépẹ́ lórí àlàáfíà àti mímọ́ àti ìṣọ́ Ọlọ́run. Laqad ja'akum li ilafi. Wa laqad karramna bani Adam wa hamalnahum fil barri wal bahr wa razaqnahum min at-tayyibat wa faddalnahum ala kathirin mimman khalaqna tafdila. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Subhana rabbika.
Ẹ̀yìn, gbogbo àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ àdúrà lọ́dọ̀ wa.
Akramakumullah.
Gbogbo àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ àdúrà lọ́dọ̀ wa. Ọlọ́run bá san wọ́n lẹ́san olóore, Ọlọ́run ò ní fà wọ́n náà lẹ̀, Ọlọ́run ò ní dá wọn dára wọn. Wọn ò ní Àwọn tó ti kú nú wọn.
Àwọn tó ti kú. Láìpẹ́ yìí ni Ajá Mariam.
Àlékún kẹ́.
Alájà Mariam.
Àìdára, wọ́n ń pè ní mèrò mèrò.
Wọ́n máa pè wọ́n ní mèrò mèrò. Àìpẹ́ yìí làwọn náà tún lọ.
Ẹ̀ẹ́n tí wọ́n kọ́kọ́ fi mọ àwọn Hájì Yushau nìyẹn.
Tó kọ́ fi mọ àwọn bàbá Hájì Yushau Àìdára nù ni.
Bàbá mèrò.
Bàbá mèrò, bàbá mèrò.
Torí pé Mariam yìí ní àkọ́bí.
Pé Hájà Mariam yìí làkọ́bí wọn.
Káwọn míì tó máa tẹ̀lé.
Káwọn míì tó máa wá tẹ̀lé wọn.
Hájì Ahmad Yusha.
Alhaji wa Ahmad Yusha.
Rahimahullah rahmatan wasi'a.
Wọ́n bá kẹ́ wọn.
Àbúrò ẹ̀.
Ni wọ́n jẹ́ fún Alhaja Mariam ni. Ọlọ́run má ṣàbá kẹ́ gbogbo wọn.
Àmín.
Gbogbo wọn bẹ́ẹ̀.
Gbogbo wọn bẹ́ẹ̀. Ọlọ́run kó bá kẹ́ wọn pẹ̀lú, kó bá kẹ́ wọn pẹ̀lú àwọn bàbá tó bí wọn.
Bismillahi kúlú wallah.
Wọ́n pa wọ́n pọ̀ mọ́ gbogbo àwọn òkú wa, pàápàá jùlọ bàbá Sheikh Adam àti gbogbo àwọn bàbá bàbá tó rí bẹ́ẹ̀, bàbá Abanikanda, bàbá Alábẹ́rẹ́ àti gbogbo àwọn àgbà dáadáa bẹ́ẹ̀. Ọlọ́run má ṣàbá kẹ́ gbogbo wọn. Bismillahi kúlú wallah.
Rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Bí
الملايين ركن صفا مديرا لمركزنا ذا العلا، لأنت الإمام تقود الأنام بتوعية الدين داب